Há Ọlọ́run, ọ̀rọ̀ yìí wá dọwọ́ rẹ̀ báyìí Ọlọ́run. Bàbá T, mo fẹ́ wọlé bá Ọlọ́run wọlé àwẹ̀ tí mò ń gbà yìí Ọlọ́run. Dákun, jẹ́ kí Bàbá T wọlé o. Tí Bàbá T bá wọlé, ìdẹ̀kùn máa dé bá our student. Ọlọ́run, ilé wa tó gbóúnjẹ kalẹ̀ sí bíbá yẹn sìn. Ṣé mo sọ fún pé ebi ló ń pa mí ni? Ọlọ́run, mò ń bẹ̀ ọ́.
Mo ti gbé oúnjẹ sórí tébù, mo rí pé ẹ jẹun, mo rò pé ẹ like ẹ wò, mo ti lọ bá yín get spaghetti bolognese. Kìnìún náà dẹ̀ wà ń bẹ̀, salad, ẹ wá jẹun, ẹ wá jẹun.
Mo sọ fẹ́ pé kí n pa mí àbí? Lọ́wọ́ tó wà mí lẹ́kùn jọ kó gẹ́ta fún wájú mi.
Lọ́nà sà.
Báwo ni? Ṣọlá bọ̀. Ilẹ̀kẹ̀. Ilẹ̀kẹ̀. Ah. What happened to my son?
Daddy, wọ́n kọ́ ló máa ń béèrè nù. Ẹ wò, láti bí over 7 days tẹ́ ti lọ, everything tí mò ń over fún wọn, mi ò rí wọn kán jẹ anything, kò yé mi.
Kò jẹ́ anything.
Rárá.
Maybe my son is missing. Daddy is there. Wọ́n máa wọlé lọ tiẹ̀.
Ẹ daddy, ẹ rántí o, ulcer is real o. Tí ẹ bá fi lè parí èèyàn jù ló máa ń kọ́ sí nǹkan mi. Ẹ wò, ẹ sọ fún wọn kán jẹun.
Ilẹ̀kẹ̀. Ilẹ̀kẹ̀. I'm here now. Wàá ṣáà lè jẹun báyìí, wọ́n sọ pé ìjẹun, kí ló tó jẹun?
Daddy, má ṣe kò béèrè lọ́wọ́ mi pé kí ló tí mo fi jẹun o. Daddy, iṣẹ́ mọ̀kọ́ tó ń dùn mí lọ́kàn. Mò ń gbààwẹ̀ fún ọjọ́ 7 ni. Daddy, mo lè ṣe lọ sí 41 days. Torí kí ni? Bàbá T ni mo fi torí ẹ̀ gbààwẹ̀. Kó lè bá wọlé, tó bá wọlé, ó máa jẹ́ ìrọ̀rùn fún wa, daddy.
Níbo ni Bàbá T fẹ́ wọlé sí?
Ó fẹ́ lọ fún the president fún National Union fún gbogbo our students ti Lagos State, títí kan gbogbo àwọn students tó kù all over Nigeria, daddy. Daddy, fẹ́ di president ni, president gbogbo our students pátápátá all over Nigeria.
That is NULAS National.
Bẹ́ẹ̀ ni, daddy náà ti gbọ́. Bẹ́ẹ̀ ni, daddy sẹ́.
Ah ah. Ó ní òun á kún ẹ̀ náà, yóò sọ pé kó má jẹun náà.
Daddy, ó kàn mí. Daddy, yìí bí wòlíì ní ọlọ́dẹ gbẹnu ìṣẹ̀lẹ̀ fẹ́ fi rówó san easily. Bọ́dì kí n consider àwọn èèyàn tó kù tó pé wọn ò lè rí owó san. Tí bàbá T bá lè wọlé, Ismail Taiwo Bàbá T tó bá wọlé, daddy, oh my God, ó máa rọrùn fún everybody tó.
Ìlẹ̀kẹ̀.
Daddy.
Kí ni mission tí Bàbá T ní fẹ́wọ̀n student?
Rescue mission ni.
Ìlẹ̀kẹ̀.
Daddy.
Gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé Ọlọ́run gbẹnu mi sọ̀rọ̀ lásán ni.
Bẹ́ẹ̀ ni, daddy.
Èmi kọ́ lọ́lọ́run. Nípa Ọlọ́run, nípa ti Jésù Kristi, àwọn tó ní ayé. Mo wà very sure tó bá ti jẹ́ pé good mission tó kálẹ̀ náà ni Bàbá T ní, ó máa wọlé lágbára Jésù.
Àmín Jésù.
Ṣé wàá rí àwẹ̀ tó ń gbà yẹn? Mo máa like kó break 7 days lẹ́nu. Tó bá di ọ̀la, àjọ máa wá bẹ̀rẹ̀ 11 days.
Daddy, kò lè work. Daddy, tẹ́ bá mọ̀ pé ẹ ní support mi láti gba àwẹ̀ yìí. Daddy, 41 days máa fi gbà. Daddy, gbà pé ní daddy ẹ̀ pé èmi nìkan lọkùnrin tẹ́ ní. Daddy, tí bàbá T ò bá wọlé.
Ìlẹ̀kẹ̀. Mo mọ̀ nǹkan tí mo sọ. You have to break. Tó bá ti break lẹ́nu, tó bá dọ̀la, àjọ máa bẹ̀rẹ̀ 11 days. Trust me.
Kékulé ó gbọ́ kó sọ fún toko, káàdán ó gbọ́ kó ròfo bẹ̀. Comrade Taiwo Ismail Babatunde Baba T, òun ni gbogbo Èkó ń fẹ́. Rescue mission ni wọ́n ní fún gbogbo àwa student ìpínlẹ̀ Èkó títí kan gbogbo àwọn student tó kù nípínlẹ̀ Nàìjíríà. Ẹ jẹ́ á dìbò fẹ́ni tó yẹ o, ẹ jẹ́ á sọ̀rọ̀ sókè.